Ni ìjẹ́ àti wọkọ̀ bàbá bá ibi ó máa ní balẹ̀ wá. Àní fọjọ́lọ́jọ́lọ́ bíi títa fà balẹ̀ wá. Ìwọ tó ṣeré gàrí máa dúpẹ́ fún torí ṣúgà. Àwọn kábínú búrẹ́dì ẹbí obìnrin pé kó má rẹwà. Nóbi di àfọ spirit parí ọdún lóṣù owó à. Àwọn oṣù wọ ìdá bí òjò wá gbé bí kọ́rù wá. Fọ́rí tíbi tí rẹ láyé orí ọmọ yàtọ̀ sí ti bàbá. Kí everybody ṣá máa ṣe jẹ́jẹ́, mostly we Yorùbá. Ẹ̀mí tó rí sẹ́rẹ̀ èrèlé ẹ̀rẹ́ náà arọ̀pẹ́. Ẹ̀rọ bodò ṣùgbọ́n sí àdẹ́mugọ́ ti gbó lórí ọ̀pẹ. January, February wọ́n máa wá wá lọ mọ́ṣúárì. March àti April àwọn ẹ̀dọ̀ ṣùgbọ́n àrí. May, June, July àṣọkú àdáì. August pẹ̀lú àwọn tó kù mo ṣì bọ́ lórí bàbá báyìí. Ṣé mo pààyè ti yí padà, ó ti dojú kejì ọjà báyìí. Dry season turns rainy láì ṣe pàfẹ́ jẹ noodles báyìí. Ẹ̀rùn múnú òjò, òjò rọ̀nù ẹ̀rùn. Ẹ má dalẹ̀ sójú àgbàrá ẹ̀rọ ṣọ́ tó bẹ̀rù. Ẹni bá ló lè ṣàlàyé tó bá bọ́nú ẹ̀rù. Ó kéré ó tóbi odò ṣe fojú di ẹ̀rù.
All things are coming to an end, oh. Plans for the next, oh. Anywhere you meet yourself in life, just a time go. It's coming to an end, oh. Plans for the next, oh. Time wait for nobody. Try to be somebody. Àsìkò láyé o kò máa dúró dẹ́nì kankan. Yeah, dúró dẹ́nì kan.
Ànírógo mi yalé ní tiwa, àgbàrá ya ṣọ́ọ̀bù lóòótọ́ wọ́tá no get enemy abẹ́ lè gbé lọ kóòtù. So far you know the right thing, nǹkan tó tọ́ you gats do. Elédùn kì í ṣe tọ́gbọ́n ló dá pọ̀ sí ló dá tọ̀tù. Ibo là ń lọ tá òde sùúrù lérè olùkọ́tù. Patience is the key fún nǹkan tó ta kókó kó létù. Fáwọn arìnrìn àjò pàápàá ẹ̀yìn ìyá lọ́jà. Tẹ bá ti fẹ́ wọ mọ́tò kẹ́yà sọ fún dírẹ́bà. Kó má sáré àsápajúdé bí ọkùnrin tó fẹ́ dà. Gbogbo ẹ ti RW mọ́rú ọlọ́kadà. Ẹ jẹ́ ká ṣe dẹ́ẹ̀dẹ́ lọ́dún yìí ká lè lákọjá. Mo lérò pé follow mi díṣẹ́ wọn ní báyìí sọ́ba. September, October, November and December. Those months are four in one, ẹ̀rù gbogbo wọn ló tó bá. Péréte ṣàlòkù kélédùn àkáwà máa wọn tákù. Máa wo ti challenge tó ń face, break obstacle. Vision rádaràdà òní come through lérí yes tó kù. Ìrìn àjò ẹ̀dá ò ṣe ṣírò, bàbá lókè ló lè kakù. Àṣẹ lomi kò pokùn so no, that's not the remedy. Ọfà yóò ní báwa ọ̀tọ̀ ní rẹ́kù wá bí comedy. Get the belief na the season, it is temporary. Mo mọ̀ pé last last ọ̀rẹ́ mi rí òní já sí tragedy.
All things are coming to an end, oh. Plans for the next, oh. Anywhere you meet yourself in life, just a time go. It's coming to an end, oh. Plans for the next, oh. Time wait for nobody. Try to be somebody. Àsìkò láyé o kò máa dúró dẹ́nì kankan. Yeah, dúró dẹ́nì kan.
No time to check time, èyí tó wà go correct. Ọ̀nà gan má gbọ́kàn rẹ̀ léyè kó má ba lọ regret. Ojú àpò lè jojú ara tó bá ti bẹ́ẹ̀ náà sí cigarette. Ìyẹn mi pé ibi tó kọ sí wọ, ẹ̀yìn ló kọ to the rest. Ọdún ló tún ti jó lọ, gbogbo wa la rí bó ṣe twerk. Anything good you know do, má bá ọ sọ pé kò lè work. Kí jíjà lọ́tún ló sì kó káṣọ mo ṣì máa harvest. Ọdún kórè ní sẹ́, for some people is the best. Piece of an advice to you all, àpè ìtẹ́ bá gbọ́. Èèyàn kan ló fi búrẹ́dì jẹ́gbẹ́ ọ̀tọ̀ lẹ́ni tó gbó. Youth of nowadays, take it easy, ká má sáré wọgbó. Yorùbá tó lẹ́síwájú tẹ̀yìn wó sáré gan wọ́n gbọ̀n. Náà ló lágbà tó jí sí kótó kára èkú lọ́gbọ̀n. Bí kọ́mọ 10 years máa sáré gbẹ́rù ọmọ ọdún 25. Kó ní gẹ̀ẹ́jú mẹ́wẹ́dà ọ̀rọ̀ ayé rẹ̀ adéfẹ́ yìí kọ́gbọ̀n. Ọ̀rọ̀ yẹn dìbjú sálága mo ṣí létí kẹ́ máa gbọ́. One more thing, let's be careful, kidnap máa ní orí wa kó. Àsìkò léwu gangan láìrí lúná tètè máa jó. Bí alágẹmọ yára gbẹ́sẹ̀ pókògò lè bá jó. Ẹ má jẹ́ ká fa bẹ́ẹ̀ bá wa láì ṣe bùgbé lásìkò yìí. Tóró léwu gan bá di ti pọ̀ ju gúdù lásìkò yìí. Ṣe bẹ́ẹ̀ ni wà láyé ló mọ̀ pé náà mọ̀ yàbí kò yìí. Ànírógbó ẹ̀rọ mi rẹ̀ jẹ́ lọ pé family tó ní. Gbogbo káràkátà lábẹ́ wáyà based on condition. Ọ̀nà àtijọ́ àti mú yóò ní asọ́lídìí yóò ní ṣàn. Ẹ jẹ́ ká cherish life wa, make we do correction. Iṣẹ́ kọ́ lówó but àlùbáríkà ló ṣọ̀. Ẹ pa gbogbo tó ló ná, ẹ má fi iná sóró òrùlé sùn. Tó bá sọ̀rọ̀ nípa fáyà kò sẹ́ni tó dáná wò. Ó lágbára ju ti Ṣàngó ọkọ̀ ya Olúkòso. Bí kò bìrì gbójú gbóyà kó lọ́mọ gbójú wòrò. Níjẹ́ yàrá bá ṣe ké kó tó di woro sí woro. Happy everybody tẹ́ bá gbọ́. Ìjáyà